Pursuers.
Àwọn ọ̀tá alẹ́nimádẹ́yìn.
Alẹ́nimádẹ́yìn. Stubborn pursuers.
Àwọn ọ̀tá alẹ́nimádẹ́yìn.
Even though you travel out of Nigeria, they will follow you.
Bí o tilẹ̀ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè òkun, wọn á tẹ̀lé ẹ débẹ̀.
A man so he had was a medical doctor when he was in Nigeria. So he had traveled to America. When he got to America, he returned from office in the evening and opened the door of his house and met a statue on the bed.
A rí pé arákùnrin kan tó yẹ pé olùtọ́jú àwọn aláìsàn ni ó ta gbogbo nǹkan tí ó ní ní Nàìjíríà, sì lọ sí òkè òkun. Nígbà tí ó máa ṣílẹ̀kùn ilé rẹ̀, ó bá ère lórí ibùsùn rẹ̀.
And the statue spoke and said, "You are welcome. We have been sent from Bere in Ibadan to come and destroy you."
A rí pé ère yìí ó sọ fún yín pé, "Káàbọ̀ o, a rán mi láti Bẹ̀rẹ̀ ní Ìbàdàn wá láti wá bà nǹkan rẹ jẹ́."
Which means even if you run from here to UK, the stubborn pursuer follow you.
Èyí túmọ̀ sí pé bí a tilẹ̀ sá kúrò níbí lọ sí ìlú UK, àwọn ọ̀tá alẹ́nimádẹ́yìn yìí wọ́n máa tẹ̀lé àwọn.
Because distance is not a barrier in the spiritual realm.
Nítorí pé nínú ìpele ti ẹ̀mí, ọ̀nà jíjìn kò ní nǹkan kan fi ṣe.
So, stubborn pursuers.
A rí pé àwọn ọ̀tá alẹ́nimádẹ́yìn olórí kunkun.
Every stubborn pursuer of your life,
Gbogbo àwọn ọ̀tá olórí kunkun ayé wa, Ọlọ́run yóò jó wọn run ní orúkọ Jésù.
the Lord will consume them. That amen is not good enough. The Lord will consume them.
Àmín yẹn ò dára tó, Ọlọ́run yóò pa wọ́n run ní orúkọ Jésù.
Number three, household witchcraft.
Kókó kẹta, Àwọn àjẹ́ ìdílé.
Household witchcraft.
Àwọn àjẹ́ ìdílé.
There is no home where there is no household witchcraft.
A rí pé kò sí ilé tí ò sí àjẹ́ ìdílé ńbẹ̀.
This little boy was born
Arákùnrin yìí a bí
on the eighth day of the naming.
ní ọjọ́ kẹjọ tá ò sọ lórúkọ.
Oh, they took him to his grandfather's house to be named.
Wọ́n gbé lọ sílé bàbá bàbá rẹ̀ láti sọ lórúkọ.
Bàbá bàbá As culture demands.
Gẹ́gẹ́ bí àṣà ìdílé wọn.
Now, so when they wanted to name the child,
Nígbà tí wọ́n sì fẹ́ sọ ọmọ yìí lórúkọ,
one of the oldest women in that household
àwọn kan lára àwọn ìyá àgbà nínú ilé wọn
carried the baby to the backyard
ó gbé ọmọ yìí lọ sí ẹ̀kùlé.
and said, "You, this baby, from today, you will not have head."
Ó sì wí pé, "Ìwọ ọmọ tuntun yìí, láti òní lọ, o ò ní ní orí."
That was a curse.
Eléyìí jẹ́ ègún.
And the little boy grew.
Ọmọ yìí sì dàgbà.
Instead of spending 6 years in primary school, he spent 12 years.
Kàkà kí ó lo ọdún 6 ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó lo ọdún 12.
Instead of spending 6 years in secondary school, he spent another 12 years.
Kàkà kí ó lo ọdún 6 òmíràn ní ilé ìwé girama, ó lo ọdún 12.
He came out with F9 parallel.
Ó jáde pẹ̀lú kò rọ́wọ́ yọ rárá.
He was 24 years when he finished secondary school.
Òdo. A rí pé ọmọ ọdún 24 ni nígbà tí ó parí secondary school. Nínú ìwé
A household witch carried him to the back on the eighth day and said he will not have head.
Àjẹ́ ìdílé gbé lọ sí ẹ̀kúlé wọn, sì sọ pé kò ní ní orí.
Any power, any household enemy, household witch in your father's house, the Holy Ghost will consume him.
Gbogbo agbára, agbára kágbára àjẹ́ ìdílé nílé bàbá rẹ, Ẹ̀mí mímọ́ yóò
The Holy Ghost will consume her.
Ẹ̀mí mímọ́ yóò dojú ìjà kọ wọ́n.
Number four, occultic men and women.
Kókó kẹrin,
Àwọn ẹlẹ́bọ lóògùn.
Àwọn ẹlẹ́bọ lóògùn.
Occultic men and women.
Àwọn ẹlẹ́bọ lóògùn.
They are also soul hunters.
Nígbà àwọn náà wọ́n jẹ́ adọdẹ ẹ̀mí.
They hunt the soul of people.
Wọ́n máa ń dọdẹ ẹ̀mí àwọn ènìyàn.
Now this young man happened to be a twin.
A rí pé arákùnrin yìí
A twin.
wọ́n jẹ́ Táyé Kẹ́hìndé ìbejì.
So the Kehinde was doing well, the Tai was not doing well.
A rí pé Kẹ́hìndé rẹ̀ ó ṣe dáadáa, ṣùgbọ́n Táyé rẹ̀ kò ṣe dáadáa.
So the Taye was envious.
A rí pé Táyé yìí ó bẹ̀rẹ̀ sí ní jowú Kẹ́hìndé.
So he went to an occultic man
Ó lọ sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́bọ lóògùn.
and said, "Run my twin brother mad."
Wọ́n sì wí pé, ó kí ó jẹ́ kí ó ya ìkejì òun ní wèrè.
Ó yà wèrè. No, run my twin brother mad.
Wọ́n ní kó ya Kẹ́hìndé òun ní wèrè.
Don't forget they were twins, they were born the same day, the same hour.
Má gbàgbé wípé wọ́n jẹ́ ìbejì, a bí wọn ní ọjọ́ kan náà.
But he was envious of the achievement of the twin brother.
Ṣùgbọ́n inú ń bí nítorí ohun tí èkejì rẹ̀ ń ṣe, àṣeyọrí èkejì rẹ̀.
So he was run mental for 7 years.
A rí pé wọ́n yà á ní wèrè fún ọdún 7.
Until he was carried to a crusade where the power of the Holy Ghost visited him.
Tí wọ́n tó wá gbé lọ sí ìsìn. Nígbà tí agbára tí ó Ìràpadà.
And the madness that came out of him went back to the sender.
A rí pé wèrè tí wọ́n fi
Any occultic man Calling your name for evil.
ẹni tó rán.
Holy Ghost fire. Lift up your voice and say, "Holy Ghost fire." Say it again, say, "Holy Ghost fire." Number five, Satanic priest.
Kókó karùn-ún. Àwọn àlùfáà Sàtánì.
Àlùfáà Sátánì. Satanic priest.
Àlùfáà Sàtánì.
At times, they can employ satanic priests
Nígbà mìíràn, wọ́n lè jẹ́sì àlùfáà Sàtánì lọ́wọ́ lórí ọ̀rọ̀ ayé rẹ.
on your case. So hunters are called satanic priests.
A rí pé àwọn tí ń lọ di ẹ̀mí náà, à ń pè wọ́n ní àlùfáà Sàtánì.
They are satanic priests.
Wọ́n jẹ́ àlùfáà Sàtánì.
They are herbalists.
Wọ́n jẹ́ babaláwo.
You see them sitting down on the issue of somebody.
Ẹ máa rí wọn wá jókòó lórí ọ̀rọ̀ ayé ènìyàn.
Every satanic priest sitting on your case, I command it to die.
Gbogbo àwọn tó jókòó lórí ọ̀rọ̀ ayé rẹ. Ó pàṣẹ pé kí ẹ lè kú, ẹ kú,
Number six, evil elders. Àwọn alàgbà òkùnkùn, evil elders.
Àwọn alàgbà òkùnkùn.
Evil elders.
Àwọn alàgbà òkùnkùn.
In the book of Ezekiel, chapter 11, the Lord took Ezekiel to the house of God
Nínú ìwé Ìsíkẹ́lì orí 11. Olúwa mú Ìsíkẹ́lì lọ sílé Olúwa.
and he met evil elders.
Ó sì bá àwọn alàgbà òkùnkùn bẹ̀.
They were planning against the house of God and the people of God.
Wọ́n ní pètèpèrò lórí ilé Ọlọ́run àti àwọn èèyàn Ọlọ́run.
And God said to Ezekiel, "Prophesy."
Olúwa sì sọ fún Ìsíkẹ́lì, sọ tẹ́lẹ̀.
As he prophesied, one of their leaders
Ó sì sọ tẹ́lẹ̀. Ìkan lára àwọn alàgbà yẹn tí à ń pè ní Pẹ̀lẹ́tíà
called Pelatiah fell down and died.
Ó sì ṣubú lulẹ̀, ó sì kú.
Every Pelatiah of your case, they will die.
Gbogbo Pẹ̀lẹ́tíà lórí ọ̀rọ̀ ayé rẹ̀ wọ́n máa kú ní orúkọ Jésù.
Every Pelatiah attacking your destiny, they will die.
Gbogbo Pẹ̀lẹ́tíà tí ó ń da àyànmọ́ rẹ̀ Wọ́n á kú ní orúkọ Jésù.
They will die.
Kú ní orúkọ Jésù.
They will die.
Kú ní orúkọ Jésù.
Pelatiah died the moment he prophesied.
A rí pé Pẹ̀lẹ́tíà ó kú ní kété tí ó sọ tẹ́lẹ̀.
He was an evil elder.
Ó jẹ́ alàgbà òkùnkùn.
Everywhere in your father's house,
Gbogbo alàgbà ibi nílé bàbá rẹ̀ yóò di ọ̀hún láti dìde sókè.
holding you down from rising, they will perish.
Wọ́n á ṣègbè.
However, there are some altars everywhere.
A rí pé àwọn adẹ́dẹ ẹ̀mí wọ́n pọ̀ káàkiri.
They are everywhere.
Wọ́n wà níbi gbogbo.
Be it in the government circle.
Bóyá ní gbọ̀ngàn ilé iṣẹ́ iṣẹ́ Olúwa,
Oh, they are plenty in the government circle.
Ilé iṣẹ́ ìjọba ni.
To ruin the life of people.
Láti bà ayé àwọn èèyàn jẹ́.
Look at Dr. Bodaya, the former deputy governor of Senate of CBN Bank.
A rí pé arákùnrin tó jẹ́ ọ̀gá CBN Bank
Tó jẹ́ igbákejì gómìnà báńkì gbogbogbò Nàìjíríà, tó tú àṣírí àwọn tó wà níjọba pé àwọn ló ń ti Boko Haram lẹ́yìn, àwọn ló ń sanwó Boko Haram. Òun ní àrídájú àti ẹ̀rí tó dájú, ó sì bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tó mọ̀ ń pa wọn. Náà wọ́n rí kó ti rí àṣírí àwọn lẹ̀ fi tú àṣírí àwọn náà wà ní pé wọ́n rán DSS láti lọ gbé arákùnrin. Láyé ìgbà tí wọ́n gbé tán ni wọ́n tún wá ta lọ́fà, wọ́n ta lọ́fà débi pé gbàtí wọ́n gbé délé ìwòsàn l'Ábùjá, wọ́n ní kí dókítà tó máa tẹ̀lé sí tó fi kú. Wọ́n padà nù ní sọ àwọn làgbé ní adẹ́dẹ́ ọkàn àwọn ènìyàn, soul hunters.
Àwọn adọ́dọ́ ọkàn ènìyàn.
Ok, Délé Gíwá, torí kó kọ ọ̀rọ̀ lòdì sí gọ́ọ̀mẹ̀ntì ìgbà yẹn.
Dele Giwa wrote against the government of his time.
Ó kọ ọ̀rọ̀ lòdì sí Babangida, ìjọba èṣù tó ń ṣe.
Against Babangida regime.
Ó kọ ọ̀rọ̀ lòdì sí ìjọba tí Babangida ń ṣe.
He wrote letter against his regime.
Ó sì fi lẹ́tà tó ní bọ́ǹbù bẹ́ẹ̀ ránṣẹ́ sí.
And he sent him a letter bomb.
Ó sì sí lẹ́tà, bọ́ǹbù sì bì.
When Dele Giwa opened the letter,
Àwọn ìlànà pè ní àwọn adọ́dẹ ọkàn.
This type of people are called hunter of the spirit.
Sàrò Wíwá, nígbà tí ó wà láyé, ó ní pé ìjọba ò mójútó Bayelsa tó ti ń wa epo tó pọ̀ jùlọ. Àwọn ò lè dáko mọ́, àwọn ò lè mu omi mọ́ torí pé omi yẹn ti di oil, ó ti di petrol. Pé wọ́n á tún bẹ̀ ṣe káwọn romi mu, kí wọ́n sì rí pé wọ́n ran àwọn lọ́wọ́ káwọn lè ríṣẹ́ ṣe. Ìyí tó fi ṣe Abacha nìyẹn o, wọ́n ní kó lọ pàdánù.
Saro-Wiwa was killed because he spoke against Abacha regime.
Àwọn yẹn là Ìjọba gan.
They are very plenty in government temple.
Tó bá gbọ́ ìròyìn, tó bá gbọ́ ìròyìn dáadáa, ó rí pé kò sójúmọ́ kan tí ò sí accident Nàìjíríà.
If you hear the news very well, there is no day without an accident in Nigeria.
Accident wọn lè ṣẹlẹ̀, àwọn tó máa ń kú, wọ́n kéré jù ní márùn-ún.
Those that will die at least will be five.
Àwọn tó kú lójú ọ̀nà Nàìjíríà lójúmọ́, there are over 100 people. Ó kéré jù nìyẹn láti
Over 100 people died every day in Nigeria roads.
Times seven, that is 700 souls. 700 souls times 12 months. Kaba wo àdúrà àwọn tó ń kú, over 150 to 200,000 ló kú lójú ọ̀nà Nàìjíríà. Tí kì bá ti wáyé, tí wọ́n bá tún rí ojú ọ̀nà ṣe, tí ò sí pothole, tójú ọ̀nà ò kì í ṣe pàtíkúté ikú, àwọn adọ́dẹ ọkàn bẹ́ẹ̀ jọba tí wọ́n ń pa àwọn ẹ̀mí àwọn ènìyàn.
Hunter of souls are in government destroying people's souls.
So it is in government. Number two, you may surprise you, they are in the religious bodies.
Point number two, A rí pé nínú àwọn ẹlẹ́sìn bákan náà.
Ẹlẹ́sìn. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
They are there.
Ok, à ń pariwo Boko Haram. Ṣé wọ́n jábọ̀ látọ̀run ni?
Boko Haram.
Ṣé bí wọ́n wà lábẹ́ ẹ̀sìn Islam?
They fell down from heaven.
Àbí wọ́n láwọn jà fún ànábì àwọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Not in religion.
Àbúrúkọ wọn ni wọ́n ń lò?
They said they are fighting for their religion.
Islam wọ́n ń lò.
They are using Islam's name.
Wọ́n ń pè wọ́n ní Boko Haram.
Calling Boko Boko Haram.
Àwọn Ìṣàgbàbù ńkọ́?
It's about
Islamic State for West Africa. They are also Islam. So ìyẹn ni pé àwọn ẹlẹ́sìn náà wà tó ń dọjọ́ ọkà àwọn ènìyàn.
And the people in religion
Àwọn eléyìí gan burú, wọ́n burú ju àjẹ́ àtòsótà pariwo lọ.
Even worse than which
Èèyàn mélòó ni àjẹ́ àtòsó pa láti bí ọdún 10 tó lè fi wíyẹ àwọn tí Boko Haram ti pa lẹ́yìn ọdún 10 sísè?
You cannot compare what Boko Haram have killed to what
Wọ́n sá sí abẹ́ ẹ̀sìn láti pa àwọn èèyàn láti pa wọ́n.
and they under religion to be killing people
Nínú ìjọ Ọlọ́run kọ́.
In the house of God.
Okay, you think it is always in Islam. No, it's in the Christian as well.
It is in ó wà ní Kìrìsìtẹ́nì bákan náà.
Àbí ìránṣẹ́ Ọlọ́run tó gbé ògo rẹ̀ ń kú jáde. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yọ ọ́nù the same church. Wọ́n lè invite ẹ lọ sí church kan lẹ́kọ̀ọ́. Wọ́n sì fi oògùn sínú oúnjẹ fún láti padà.
The minister of God with his destiny child was invited to Lagos and was blessing
Láàárín àwọn èèyàn mi, làwọn èèyàn ìkà ń bẹ́ẹ̀ Ó ní wọ́n sì ń pa àwọn èèyàn.
among my people. There are wicked
So there are soul hunters, soul hunter in the church,
Àwọn adọdẹ ọkàn nínú ilé ìjọ.
soul hunter in the government circle,
Adọdẹ ọkàn nínú ilé iṣẹ́ ìjọba.
Soul hunter in the environment you live.
Ní àgbègbè tí à ń gbé bákan náà, àwọn ọlọ́dẹ ẹ̀mí wà bẹ́ẹ̀.
Níbi tó ń gbé gan wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nínú ilé tí à ń gbé bákan náà.
Ládùúgbò rẹ̀, àwọn tí ò fẹ́ rí ọ,
Those who don't want to see you, who don't want to smell you at all, they are there.
tí wọn ò fẹ́ gbóòórùn rẹ rárá. Wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ń fẹ́ pàkúté.
They are setting trap.
Pàkúté ò ní mú ọ.
And that trap will not catch you in Jesus' name.
Kò ní mú ọmọ rẹ o.
Will not catch your Catch your husband.
Kò ní mú ọkọ rẹ o. Kò ní mú aya rẹ.
Will not catch your wife.
Soul hunter everywhere. Ní ọkọ̀ nínú Nínú ìdílé tó ti wá kọ́.
Ọkàn níbi gbogbo. In your family,
Extended family, ibẹ̀ tó ló pọ̀ jù sí nínú àwọn ìdílé tó ti wá.
They are plenty there.
Àwọn ọlọ́dẹ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
They are there.
Ló fi jẹ́ pé tó o bá lọ́gbọ́n lórí, mo fẹ́ kó o gbọ́ mi yé o.
You have brain, listen to me.
Ẹ bá lọ́gbọ́n lórí mi sọ pé ìjọba.
And listen to me good.
Ẹ bá kọ́lẹ̀ ìbá ṣiṣẹ́ dáadáa.
Somebody that's brain is working well.
Máa sá
Try to be running
fún ìdílé tó o ti wá. Máa sá níwọ̀nba torí pé wọ́n ní ọgbọ́n ọgbọ́n ní àgbà fi sá fún kíni.
from the family you came Try to be running from there.
Ọgbọ́n ọgbọ́n làgbà fi sá fún màálù. Don't be too close
Ẹ má ṣe súnmọ́ wọn sí àwọn.
to your hometown. Ẹlòmíì àwọn ò lè ṣe láì lọ lé
Some people will say, "I cannot do without going to my You have died, you have not been buried."
Ó ti kú mọ̀ tí ì sin ọ́ ni. Obituary rẹ̀ wọ́n ti kọ́ síwájú rẹ̀, ṣùgbọ́n àkókò tí tó.
See your obituary place on your Let me give you an
Jẹ́ kó wọ́n bẹ̀rẹ̀. Right from Genesis to Revelation.
Láti inú ìwé Genesis.
Nígbà tó lọ́run fẹ́ lọ Matthew chapter 2, verse 10.
Nínú ìwé Mátíù